Ọ̀làjú dé, gbogbo ẹranko náà wú ẹ̀bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹni bá jalè òun ló bọmọ jẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Bẹ́ẹ̀ ni, ọpẹ́ yẹ Elédùmarè, ọba aṣọre kárí ayé, ọba tó ń ṣoore fọ́mọdé, ọba tó ń ṣoore fágbàlagbà, ọba tó ń ṣoore fẹ́ni tó mọ̀ ọ́ sìn. Bẹ́ẹ̀ náà ni òun ló ń ṣoore fẹ́ni tí ò tiẹ̀ mọ̀ ọ́ pè rárá. Tó jẹ́ wípé ní àwọn kan a máa ní, "Ah, bí mo ṣe ń sìn wọ Ọlọ́run tó, ó tiẹ̀ tètè dá mi lóhùn." Ẹni tí ò tiẹ̀ wá mọ̀ wọ Ọlọ́run pè ní wọ Ọlọ́run ń dá lọ́lá, ń tán pè ní Ọlọ́run nìyẹn. Ẹni tí ó bá wun Ọlọ́run ọba, òun ló ń dá lọ́lá. Kọ́lọ́run Elédùmarè kó má ṣàì kà wá mọ́ ẹni tí ó máa dá lọ́lá lówùúrọ̀ yìí àti títí ayérayé. Àmín. Ètò àtẹ́lẹwọ́ ẹni òun ló ń gorí afẹ́fẹ́ báyìí ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Gẹ́gẹ́ bí ẹ̀yin tèmi ti ṣe kúkú mọ̀ mí pé orúkọ tèmi wọn ò tí ì ṣèǹjì ẹ̀. Abbas Ọlájùmọ̀kẹ́ òun lèmi ń jẹ́. Èmi náà ni mo wá tẹ́ pẹpẹ ètò àtẹ́lẹwọ́ ẹni síwájú yín ní orí ètò Àlìyámóyè TV and Radio. Ẹ máa bá mi ká lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ wá nǹkan fìdílé o. Torí pé kí ni ètò àtẹ́lẹwọ́ ẹni ó dá lórí àwa oníṣẹ́ ọwọ́ lóríṣiríṣi lóníranran, gbogbo iṣẹ́ ọwọ́ tó wà láyé pátá àti iṣẹ́ tí orí rán oníkálukú. Ẹlòmíì ò kàn tí ẹ̀ mọ̀ wípé ní ohun tóun máa jẹ́ láyé látara àtẹ́lẹwọ́ ẹ̀ òun ló wà. Ẹlòmíì á kàn tí ẹ̀ máa dààmú, á máa dààmú, á máa dààmú kiri láì mọ iṣẹ́ tí orí rán. Ṣùgbọ́n ẹni tó bá ti jánà, tó ti tètè mọ iṣẹ́ tí orí rán, àwọn lẹ máa ń rí tí wọ́n máa ń ṣe àṣeyọrí, àṣeyege. K'Elédùà kó jẹ́ kí gbogbo wa ká ṣe àṣeyege láyé. Ẹ ti mọ̀ pé gbogbo ìgbà tèmi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run tí ò pa wá lẹ́kún, Ọlọ́run tí ò jẹ́ ká jẹun tì. Bí a ṣe ń pariwo bí ìlú ṣe rí, bí ìlú ṣe rí, bí ìlú ṣe rí. Ọlọ́run tí ò jẹ́ kí ìlú yìí kó le koko mọ́ àwa. Ṣé ẹ mọ̀ pé òun náà lọ́pẹ́ tọ́ sí? Gbogbo ìgbà àfi ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ń fún wa ní mímí, tó ń fún wa ní jíjẹ, tó ń fún wa ní mímu, tó dẹ̀ tún jẹ́ ká máa mí, ká máa rìn lórí ilẹ̀ alààyè láì gbowó, láì gba nǹkan kan lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí nílé àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ǹjẹ́ Ọlọ́run yẹn ọpẹ́ tọ́ sí àbí ò tọ́ sí? Nítorí pé kí ni, èmi gangan lọlọ́pẹ́. Gbogbo ìgbà lèmi máa ń dúpẹ́ ni máa ń sọ fún Elédùmarè pé Olúwa o ṣé o, Elédùmarè o ṣé o, ọba tí ò jẹ́ kí n jẹ oúnjẹ àná lónìí, Elédùmarè mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọba tí ò jẹ́ kí n jẹ oúnjẹ ìjẹta lónìí, Elédùmarè mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ ìwọ Ọlọ́run Elédùmarè, ètò èní ó tún ti bẹ̀rẹ̀, àwa fètò náà a fi léwọ Ọlọ́run lọ́wọ́ kó jẹ́ kí a ṣe àṣeyege. Mo wá ṣe ìbà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ náyé, mo ṣèbà fẹ́lẹ́dùà, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ẹ̀yin lọ́gàálọ́gàá lórí ètò. Ẹ jẹ́ kó tú, kó hun, kó má hun mí, kémi náà kí n rí tèmi ṣe. Bó tilẹ̀ wùn ká máa gbìyànjú tó, ẹ jẹ́ kí tiwa náà kó bá èrò ọmọ aráyé mu. Ẹ mọ̀ pé èmi ò lè ṣe kí n má kọ́kọ́ lọ polówó ọjà, torí ẹni bá sanwó fún ìpolówó, ó ti dandan ká gbé lárugẹ, kọjá ẹ lè máa tà wàràwàrà. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn, kí n sáré koná mọ́ ohun tí mò ń sè kó lè jiná, kó lè dùn jẹ. Mò ń bọ̀ ná, mi ò tí ì dé, ẹ jẹ́ kí n lọ pa.
Lọ́rọ̀ dèrò
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. I know when we talk of materials and Ziana, Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, nǹkan tó bìnrin àgbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi kámi ni ó rà ni ó mú gbogbo ẹ̀sìn fashion. Tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana náà wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Àgáṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081658 618. House of Ziana, ilé nǹkan àníyì.
Òwúrọ̀ lọ́jọ́, ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀. Òwúrọ̀ lọ́jọ́, ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀.
Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a beautiful day if you do your work with honesty and pride.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti ṣe máa ń sọ, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Bẹ́ẹ̀ ni àtẹ́lẹwọ́ labálà, a ò mọ ẹni tó kọ́. Kélédùmarè tó kọ́, tó kọ òǹkà sínú àtẹ́lẹwọ́ wa, kó kọ ohun rere, kó kọ́ mọ́ kó wá wa. Àtẹ́lẹwọ́ ló ń gorí ètò báyìí ní Àlìyámóyè TV and Radio. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wípé ní àwọn oníṣẹ́ ọwọ́ oríṣiríṣi òun ni a máa ń gbé wá. Ẹ ti máa wo àwọn bàbá wa kan lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ wípé ní iṣẹ́ ọwọ́ òun làwọn náà ń ṣe, tí wọ́n dẹ̀ ti ṣe ní àṣeyege, tí wọ́n ti ṣe láṣeyọrí. Gbogbo ohun mèremère tí ẹ̀dá ń gbélé ayé ṣe, òun ni wọ́n ti ṣe láti ara iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe. Ṣé ẹ mọ̀ wípé ní àwọn àgbàlagbà máa wí pé tí ẹ̀dá ò bá sùn, ó ti di dandan kí ẹ̀dá sùn, nítorí pé kí ni ẹni ọmọ ọ̀lẹ òun láàyè ò gbà. Ẹni tó bá fi gbìyànjú kún gbogbo ohun tó ń ṣe láyé, ó ti di dandan kó rí ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n kí bàbá wa. Bàbá wa, a kú ojúmọ́ o. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré dárúkọ yín fún àwọn aráalé tó ń wò wá, tí wọ́n ń gbọ́ wa.
Mo kí gbogbo ojú tí ó ń wò mí, ẹ káàárọ̀. A kú ojúmọ́ tuntun. Orúkọ tèmi ni Ògúnmúyìwá Azeez Babátúndé Ọlọ́gbọ̀n.
Ògúnmúyìwá Azeez Babátúndé Ọlọ́gbọ̀nwọ̀n. Tọ̀, bàbá, ẹ ṣé. A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa. Ẹ lágbára Elédùà, ohun mèremère ayé á máa fi wá yín rí lágbára Elédùà. Bàbá wa, ẹ má bínú o. Kí ni iṣẹ́ tiyín gangan tí orí rán yín tẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tí èmi ṣe, iṣẹ́ plumber ni. So a tún máa ń pè ní plumbing work.
Plumber.
Bẹ́ẹ̀ni.
Plumbing work.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe mọ̀ pé kì í ṣe gbogbo wa náà ni agbóyìnbó àmọ́ làbí tá a mọ ìtumọ̀ plumber. Ẹ bá mi yànnàná Iṣẹ́ yẹn fún àwọn aráalé kán mọ ohun tó ń pè ní plumber.
Iṣẹ́ tí mo ní mò ń ṣe tó ń jẹ́ plumber, òun ni pé àwa ni a wà nídìí tá a máa ń ṣe omi ẹ̀rọ wọlé, à ń ṣe toilet. Ẹni tí ó bá ń kọ́lé lọ́wọ́, ó fẹ́ ṣe toilet ni, ó fẹ́ ṣe bathroom ni, ibi tí wọ́n máa máa yàgbẹ́ sí, ibi tí wọ́n máa máa wẹ̀ sí. So iṣẹ́ tí ó ń jẹ́ iṣẹ́ plumber, ìtumọ̀ rẹ̀ nìyẹn.
Fún àǹfààní àwa tá a mọ nǹkan tó ń pè ní plumber, àwọn tí wọ́n ń fa omi sínú ilé, yálà ẹ fẹ́ yàgbẹ́ ni àbí ẹ fẹ́ wẹ̀, gbogbo bó ṣe máa lé páìpù tó máa run ẹ̀ lọ sí inú soakaway, àwọn ni wọ́n ń pè ní plumber. Àwọn náà ni bákan náà ni wọ́n tún máa ń ṣe soakaway. Ó ti yé wa. Bàbá wa, ẹ má ní ìbéèrè mi pọ̀. Iṣẹ́ plumber yìí, ṣiṣẹ́ tí èèyàn ń kọ́ ni àbí tá àmútọ̀run wá?
Fún agbolótù. Iṣẹ́ tí èèyàn ń kọ́ ni, iṣẹ́ tí èèyàn dẹ̀ fi ń mú yangàn ni láàárín àwùjọ. Kódà kò sí nǹkan tí èèyàn dáwọ́lé lórí ẹ̀ tí ó yọrí sí rere. At least tá bá ní pé ká wo iṣẹ́ yìí, èmi ti pẹ́ ní lórí iṣẹ́ yìí, mo ti wà lórí ẹ̀ ti pẹ́. Tó dẹ̀ jẹ́ pé Alhamdulillah, a dúpẹ́ lọ́jọ́ òní, mo mọ nǹkan tí mo ti fi kó jọ.
Olúwa
So iṣẹ́ tó ṣe kọ́ ni. So màá rọ àwọn èèyàn lọ́rùn pé tẹ bá lè wá máa kọ́ iṣẹ́ wa yìí, iṣẹ́ alálùbáríkà ni, iṣẹ́ tó ń fi ń fà, tó ń fà lé ọmọ lọ́wọ́ ni.
Ó dáa. Ẹ bàbá wa, iṣẹ́ tẹ̀yin wá ń fi yangàn yìí, ṣé ẹ̀yin gangan fúnra yín, ṣé ẹ kọ́ ni àbí ẹ jogún ẹ̀ lọ́dọ̀ àwọn òbí yín?
Ọ̀rọ̀ lẹ sọ mà. Mo kọ́ ni, mo dẹ̀ tún jogún ẹ̀ lọ́dọ̀ bàbá mi ni. Torí pé daddy tèmi, òun gangan ló fi iṣẹ́ yìí lé mi lọ́wọ́. So wọ́n dẹ̀ kọ́ mi ni, kì í ṣe pé bóyá mo kàn mú wá látọ̀run wá. Wọ́n kọ́ mi ni, mo dẹ̀ mọ̀. So bóyá jẹ́ nìyẹn.
Ó dáa. A dúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ wípé ẹ kọ́ ni, ẹ tún jogún ẹ̀, ìyẹn túmọ̀ sí pé two in one.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, two in one.
Tí bàbá ò, tẹ́ ẹ̀ bá ti ẹ̀ kọ́ náà, bàbá ò lè kàn déédéé fà á lé yín ní ọwọ́. Ó dáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ṣé iṣẹ́ yìí, ǹjẹ́ ńgbà tí ẹ̀ ń kọ́ lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ pé bàbá yín náà ni ó fà lé yín lọ́wọ́, ǹjẹ́ ẹ ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan tí ẹ bá pàdé látara bẹ́ ṣe ń lọ ṣiṣẹ́ pẹ̀lú bàbá, bẹ́ ṣe ń jáde, ilé ṣàkọlẹ̀ tí ń ṣiṣẹ́ yìí, ẹ máa lọ site, ẹ máa jáde? Ǹjẹ́ ẹ ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan tí ẹ bá pàdé ńbẹ̀ tó dẹ̀ jẹ́ pé kò tẹ́ yín lọ́rùn nígbà yẹn?
Bẹ́ẹ̀ni mà, kò sí irọ́ ńbẹ̀. Nítorí pé lọ́jọ́ kìíní àná náà, wọ́n ní ká wá kọ́ṣẹ́ yìí. A máa ń gbìyànjú láti máa sá kiri because àwọn àkókò kan máa wà tó jẹ́ pé a máa wò pé à, àsọmọkùnrin, ẹ jẹ́ kí èmi náà ṣe kíni, ẹ jẹ́ kí n ṣeré, kí èmi gan flex, kí èmi náà wọ̀ gbòòrò lọ. Ṣùgbọ́n daddy mi tó jẹ́ ẹni tó kọ́ mi iṣẹ́, a jà gan lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí. Tó bá ní à, Azeez o, bọ̀ níbi iṣẹ́, jẹ́ ká lọ sí site, à máa ní sir, mi ò ráyè léni o, because party wà léni, mo dẹ̀ fẹ́ lọ gbá ball. So a máa jà, àtúnṣe kíni, àtúnrẹ́ padà. But Alhamdulillah, gbogbo ẹ lọ, a face àwọn challenges bẹ́ẹ̀. But tiwa ló sọ fún wa lọ́jọ́ òní. So thank God, òun dẹ̀ la fi ń ṣiṣẹ́ lọ́jọ́ òní ńsìn. Kò sọ́gbọ́n kí irú ẹ̀ máa wáyé.
Ẹ ṣé bàbá wa. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ yín mọṣẹ́ plumber yìí, nígbà tẹ́yin fúnra ara yín náà tẹ́ ẹ di ọ̀gá, tẹ́ ẹ di ọ̀gá iṣẹ́ tán pátápátá, tẹ́ ẹ ti ṣe freedom, tẹ́yin náà ti wá face iṣẹ́ yìí ní gbọ̀nràngbọ̀n. Ǹjẹ́ ó ní àwọn ìpèníjà tí ẹ bá pàdé láti ọ̀dọ̀ àwọn oníbàárà yín? Ṣé ẹ mọ̀ wípé kò sí bí èèyàn ṣe lè tẹ́ aráyé lọ́rùn, kò dẹ̀ sí bí èèyàn ṣe lè tẹ́ oníbàárà lọ́rùn. Ǹjẹ́ ó ní àwọn ìpèníjà tí ẹ̀yin àti àwọn oníbàárà yín tẹ́ jọ kojú ní àárín ìgbà tẹ́ di ọ̀gá yìí?
Ẹ ṣé olótùú. Ṣé rí, kò Sọgbọ́n kí irú ẹ̀ máa wáyé lóòótọ́. A ní oríṣiríṣi customer ní àwọn tí à ń bá ṣiṣẹ́. So tí ẹ bá rí eléyìí tẹ bá bá sọ wípé à, ẹ fún ní quotation kan, ó máa máa fi yé yín pé à, mo ti pe plumber mi, ìyẹn àwọn tí a jọ ń ṣe irú iṣẹ́ yìí pé mo ti pè é. Ẹni tí mo pè yìí, èmi fún ní bill 150. A sọ pé ẹni kejì tóun ti pè tẹ́lẹ̀, tóun ti kọ́kọ́ pè, ìyẹn fún wọn ní 100,000. Débi pé ọ̀rọ̀ iṣẹ́ ìkéde nìyí, a mọ̀ pé iṣẹ́ yìí kò fẹ́, as in kì í ṣe pé kò da, but èrò ti pọ̀ jù lórí ẹ̀. Débi pé àwọn ọmọ iṣẹ́ kan wà nísìnyí, tó wà ní ẹnu iṣẹ́ yìí. Débi pé wọ́n máa gba iṣẹ́, iṣẹ́ tó ń tí mọ̀, a kọ̀ wò pé ó yá, ó ti yọ owó oúnjẹ tọ̀ wọ́n. So irú àwọn ọmọ bẹ́ẹ̀, àwọn ló máa ń ṣe kíni, àwọn ló máa ń ba iṣẹ́ jẹ́.
Iṣẹ́ jẹ́ fẹ́yìn.
Débi pé at the end of the day, àwa wò ó pé ó yá, bóyá ká rọ́jú ṣe bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ ṣe ṣe, àfilẹ̀ pé ó yá, a lè ṣe bẹ́ẹ̀. Ìmí kẹ̀rẹ̀ ni tó bá dẹ̀ wáyé, a ṣe kíni, a bá ṣe bẹ́ẹ̀. Débi pé àwa lè lọ, èmi kẹ̀rẹ̀ ní ìmọ̀ ètí pé bóyá kó níṣẹ́ kó owó lé mi lọ́wọ́ pé à, ó yá gbà, lọ fowó ra materials. Kí wọ́n lọ ra àwọn materials tí kò tọ́, tó yẹ kí n rà. Àwọn nǹkan èlé máa ń ṣe kíni, òun ni máa ń try àti sá fún. So challenges wà lóríṣiríṣi. À, èmi àti customer in fact, a máa ń múlẹ̀ lóòótọ́. Ìjà máa ń wáyé, challenges máa ń wà. So but
Ọlọ́run máa ń kápá ẹ̀.
Ọlọ́run kápá ẹ̀, Ọlọ́run dúró tì wá.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká tó máa tún tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn, kí n lọ sọ̀rọ̀ ajé torí pé kí ni ìpolówó ọjà òun ni àgúnmu òwò. Tá a bá polówó, báwo ni a ṣe fẹ́ ní oníbàárà? Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ polówó ọjà yín, àyè wà fún yín lórí ètò Àtẹ́lẹwọ́. Yálà ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò ni, àbí ká kàn bá yín play jingle yín, àyè wà lórí ètò Àtẹ́lẹwọ́ Ẹni. Kó tó di pé a lọ, màá fi nọ́mbà tí ẹ lè pè sí, màá fi sílẹ̀ sórí afẹ́fẹ́. Ó yá, ẹ jẹ́ kí n dókè lọ́hùn, kí n dọ̀.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣèbà òwúrọ̀ o. Let's go, my beautiful sisters.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣèbà.
Thousands have been disappointed serve B to see greener pasture abroad. To the quack in the traveling agent is a rocket science. That is not our case at Tausaf Travels and to successfully without stress, help you process and secure your visa to anywhere in the world. Permanent residential visa, visiting and tourism visa, student visa to America. It's no big deal to us at Tausaf Travels and Tours. Our years of experience value. Let's process and secure visa for you to UK, USA, and add to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 08033 0900 or 060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf and Tour.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni níkànnì Àlìyámóyè TV and Radio. Lẹ́ẹ̀kan mò ń béèrè lọ́wọ́ bàbá wa àwọn ìdojúkọ tí wọ́n bá pàdé láti ara iṣẹ́ tí wọ́n kọ́. Wọ́n dẹ̀ ti ṣe àlàyé fún wa lọ́pọ̀lọpọ̀. Bàbá wa, ẹ má bínú o. Ǹjẹ́ ó ní iye ọdún tí èèyàn gbọ́dọ̀ fi kọ́ iṣẹ́ yìí àbí kò tiẹ̀ lóǹkà rárá?
Ẹ ṣé. Ó ní iye ọdún tí èèyàn lè fi kọ́.
Bóyá kò lóǹkà, ó ní iye ọdún.
Bí ọdún mélòó gan-an ni?
Tí a bá ní pé ká wo iṣẹ́ yìí láyé ìsín, nǹkan tí àwọn èèyàn máa ń sá fún nísìnyí ni pé a ní à, ọmọ mi, gbìyànjú kí ìwọ náà ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́. A wá lọ fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ ọdún kan péré. Ìmí dẹ̀ lè ní ó yá gbìyànjú ọdún 2. Ṣùgbọ́n ó pọ̀ jù. A rí irú ẹ̀ rí láyé ìgbà tí àwọn bàbá wa ní àwọn kọ́ṣẹ́ lọ́jọ́ òun. Wọ́n ní at least lórí iṣẹ́ yìí bó fẹ́ mọ̀, a mọ̀ ká kí ń mọ iṣẹ́ ìtàn náà. Ṣùgbọ́n tí èèyàn bá ti gba òmìnira, ìwọ náà ṣe kí ni, wà máa ní ìtẹ̀síwájú, wà máa face àwọn ibì kan tó jẹ́ pé okay, báyìí ni iṣẹ́ ti ṣe, báyìí ni iṣẹ́ ṣe. Ó pọ̀ jù, ó pẹ́ pín. A rí irú ẹ̀ rí ọdún 4.
Ọdún 4.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ǹjẹ́ ẹ lérò pé àwọn ọmọ òde ìsìn wọ́n lè ní ìfaradà ọdún 4 yẹn?
Òun náà ni mo ṣe sọ síwájú, wọ́n ò lè ní. Ọmọ tí ò lè kọ́. In fact, ọmọ mi a máa sọ fún òbí ẹ pé, "Ah, mummy mi, daddy mi, kò sí nǹkan kan tí a fẹ́ kọ́ ń bẹ̀ ju pé ẹ jẹ́ ń lo oṣù 6 péré lọ."
Ah, kí ló wá fẹ́ mọ̀?
A wá máa wò ó pé, ah, okay, kọ́ bá tiẹ̀ lọ fi sí, ó lè, okay, òun àti bàbá ẹ̀ lè lọ àbí ìyá ẹ̀ tó mú lọ sọ́dọ̀ ọ̀gá, ó lè ní ó yá, ọmọ mi yìí o, ọdún kan péré mo fẹ́ kí ó lò.
Ó lò.
So tí ó bá mú lọ sí ibi iṣẹ́ kan péré tó kàn dé bẹ́ẹ̀, tó kàn sáré rí bọ́ ẹ ṣe, bọ́ ẹ ṣe, ẹ mọ̀ ọ̀tọ̀ ní pé bóyá pé ìwọ ló ṣe nǹkan ìfún rẹ̀, ọ̀tọ̀ ní pé ọ̀gá ló ṣe, òun wò lójú. Òun á máa wò ó pé, à, kíni tó ṣe yìí?
Òun ti mọ̀, òun lè ṣe.
ṣe bí Nǹkan tó kàn sáré ṣe eléyìí. So débi pé àwa délé, a lọ sọ fún òbí ẹ pé, à, Mo ti mọṣẹ́.
òun ti mọṣẹ́.
Ẹ jẹ́ kí n ṣe kí ni? Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ ká gbáyé, ẹ má worry, ọdún kan tẹ́ ẹ sọ yẹn, má yẹ kí n lọ ọdún kan, oṣù 6 péré ti tó. So,
Irú wọn bẹ́ẹ̀ ni wọ́n ń baṣẹ́ jẹ́.
Exactly, irú wọn ló ń baṣẹ́ jẹ́ mà, irú wọn ni. Irú wọn ni. A wá gbaṣẹ́ ní ìsinyìí, a wá di pé oníṣẹ́ bẹ̀rẹ̀ sí nílé wọn mú kiri.
Káàkiri.
So a gbowó materials, wọ́n ò ní ra materials pé a máa wọ́ ọ̀rẹ́ wọn kiri tó mọ̀ nípa iṣẹ́ ìgbà Tó máa gbáṣẹ́ wá báyìí.
tó máa bá wọn ṣe.
So.
Ó dáa. Ọlọ́run á fi mímọ̀ yé oníkálukú wa. Bàbá wa, látara iṣẹ́ plumber tẹ ní ẹ̀ ń ṣe, kí ni àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣe látara iṣẹ́ yìí tẹ́ ẹ lè fi yangàn, táwọn èèyàn gan tún lè máa fi yín yangàn pé, ah, iṣẹ́ tí lágbájá ń ṣe ló fi ṣe ohun báyìí, ló fi ṣe ohun báyìí, ló fi ṣe ohun báyìí?
Ẹ ṣé olóòtú. Èmi rè lọ́jọ́ òní.
Alhamdulillah, a dúpẹ́ fọ́lọ́run.
Tí bá ní kí n wo ìgbà tí mo ti wà lórí iṣẹ́ yìí, ó ti pẹ́. Ọlá pé mo sọ pé daddy mi ni ó kọ́ mi iṣẹ́. At least, bóyá mo sì pé ọmọ ọdún 10 tó ti máa ń mú mi kiri ibi iṣẹ́ lọ sí site nígbà yẹn tá bá ti lọ sí school. Débi pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà mo tún parí secondary, junior WAEC mi nígbà yẹn náà lọ́hùn, a máa ń ná holiday tó pọ̀. So mo try, mo gbìyànjú, mo lọ sí, ìgbà tá ná holiday, mo ń tẹ̀lé wọn lọ sí ibi iṣẹ́ yìí náà ni. A tún jáde SS3, same thing náà ni. Kó tó di pé a tún wọ school nígbà yẹn náà, ìgbà tún wọ̀, a tún. So but Alhamdulillah, a dúpẹ́ lọ́jọ́ òní sìn, because iṣẹ́ yìí, in fact, mo fi lè yangàn ta dáadáa. Iṣẹ́ tá a ti ṣe, tá a ti kọ́lé nínú ẹ̀. Iṣẹ́ tá a ti ṣe, tá a ra mọ́tò ni. Iṣẹ́ tá a ti ṣe, tá a rán ọmọ school lọ́wọ́ báyìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ wa nursery school ni wọ́n ṣì wà, a ṣáà ń gbìyànjú.
Ilé ìwé náà, ilé ìwé náà ló ń lọ.
Private school ló ń lọ. So àwọn ọmọ méjì, òun ni mo ṣe kí ni, òun mò ń rán ilé ìwé mú yẹn.
A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ohun rere rere tí ẹ ti fi ọwọ́ kó jọ, èṣù ò ní gbà wọ́n dànù lọ́wọ́ yín. Láṣẹ Elédùà. Àlékún oore, àlékún oore, òun lọ́lọ́run máa bá mi máa ṣe fún yín. Á ṣe fún èmi náà, á ṣe fún gbogbo kó wá tí àjọ wà nínú ilé agbára yìí. Ahẹ́n, bàbá wa, ṣé mọ̀ pé àwọn amúnidára, wọ́n ní bọ́n ṣe ń kí wọn. Àwọn amúlédára náà, wọ́n ní bọ́n ṣe ń kíra wọn. Ẹ̀yin tí plumber, ǹjẹ́ ẹ̀yin náà tiẹ̀ ní ìnagijẹ àbí kí ni wọ́n máa ń pe Yorùbá ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń kíra yín? Ẹ̀hẹ́n.
Mi ò wá mọ ohun tí ẹ̀yin elédè Yorùbá ń pè é. Bẹ́ẹ̀ ni, A ní, tí ẹ bá rí plumber tó bá ń lọ, bóyá ó gbé pipe sọ́wọ́ ni, àbí ẹ ṣáà rán irinṣẹ́ wa tó jẹ́ irinṣẹ́ tí à ń lò lọ́wọ́ ẹ̀, à sọ pé water, á dá wa lóhùn life.
ìnagijẹ náà ni.
Because water is life.
water water, life.
So
Water, life.
Bẹ́ẹ̀ni.
Omi ló ń pè ní water.
Ẹ, omi ni water, iṣẹ́ omi là á yàn láàyò.
Iṣẹ́
omi, kò sẹ́ni tó máa bómi bínú láyé. Omi lọ̀rẹ́ Ara kò sẹ́ni tó máa bí bá omi bínú. So torí ẹ̀ ló jẹ́ pé water life.
Life, water life.
Slang tiwa nìyẹn.
Ó dáa, ẹ ṣe àdúpẹ́. Ẹ bàbá wa, àmọ̀ràn wo wà lẹ ní fún àwọn ọmọ ọ̀dọ́ ìsìn tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀, tí ó jẹ́ pé wọ́n ti farajìn láti kọ́ iṣẹ́ yìí, àbí tí ò tiẹ̀ tí ì ronú àti lọ kọ́ṣẹ́ kankan rárá? Kí ni àwọn àmọ̀ràn níwọ̀nba ṣókí tẹ ní fúnrú àwọn ọmọ bẹ́ẹ̀?
Àmọ̀ràn mi sí gbogbo ojú tó ń wò mí kò ju pé iṣẹ́ plumber yìí, iṣẹ́ tó dáa ni. Iṣẹ́ tó dẹ̀ ṣe kíni tó tà dáadáa. Débi pé ó pẹ́ títí tó bá dọjọ́ iwájú, ohun tí èèyàn lè ṣe kíni tó lè rán rẹ̀ lọ sí ìlú òyìnbó, tó lè lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó ni. Kò sí ibi tí iṣẹ́ yìí tá lè mú yangàn dé. Bí èmi gan ṣe wà yìí, èmi gan tí ń gbìyànjú ẹ pé mi ò fẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà mọ́. Mo fẹ́ lọ sí òkè òkun lọ́hùn, bẹ́ẹ̀ ni, because wọ́n ròyìn iṣẹ́ yìí pé àmín, wọ́n ròyìn pé iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ tó tà lọ́hùn dáadáa, tó jáwó ju gbogbo ọ̀dọ̀ wa níbí lọ.
Ẹ fẹ́ tẹ̀síwájú. Ọlọ́run á jẹ́ ó ṣe é ṣe. Ó jáwó lọ́wọ́.
So àmọ̀ràn mi fún gbogbo ilé ò ju pé ẹ gba àwọn ọmọ yín láàyè kó ṣe kíni, kó kọ́ṣẹ́ plumber yìí.
Kó kọ́ṣẹ́.
Iṣẹ́ yìí, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó rẹwà dáadáa ni, iṣẹ́ tó ní àlùbáríkà tó jẹ́ pé tó ní ìdùnnú ni. So má dẹ̀ tún fẹ́ kí àwọn òbí tó bá mú ọmọ wọn lọ tàbí ẹni tó bá dẹ̀ wò ó nínú rẹ̀ pé à, ó wù mí kí n lọ kọ́ṣẹ́ fúnra mi because a ní àwọn kan náà tó jẹ́ pé ó máa ti ọkàn ẹ̀ wá, tí ò ní ìyá, tí ò ní bàbá, á kàn wò pé à, iṣẹ́ yìí wù mí ṣe, jẹ́ ń lọ fara mi lẹ̀ sí ibi kan. So irú bẹ́ẹ̀ kí èèyàn mọ ibi tó ti máa kọ́ iṣẹ́. Ìwọ tó bá dẹ̀ fẹ́ kọ́ṣẹ́ náà, o gbọdọ̀ ní tẹríba fún ọ̀gá.
Ọ̀gá.
So kọ́gà bá sọ fún ẹ pé à, iye ọdún báyìí, okay, bí ó ní sí bí ayé sọ síwájú pé àwọn ọmọ ìsìn lè máa dúró di ọdún 4. Tá bá ní ká wò lóòótọ́, ọdún 3 náà kò jẹ́ nǹkan tó burú náà. So bó jẹ́ ọdún 3 lọ̀gá yẹn ní à fi lẹ̀, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ farabalẹ̀, tó dẹ̀ ń wá ibi iṣẹ́, tó fara dè ẹni tó fara dà, tó ń wá ibi iṣẹ́ déédéé.
Tó farajìn.
Kò sí ìgbà tó máa fi ṣe kíni tó máa fi mọ iṣẹ́ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé onítọ̀hún wá léèní, wá lọ́la, ó ń sá kiri ni, irú iṣẹ́ bẹ́ẹ̀ kò ní tètè ṣe kíni, kò ní tètè jẹ́ kó yé.
Kò ní tètè yé.
So kí wọ́n gbọ́ àmọ̀ràn ọ̀gá níbikíbi tó bá ti ń kọ́ṣẹ́, kó farabalẹ̀, kó ní tẹríba fún ọ̀gá because ẹni bá ti ní tẹríba fún ọ̀gá ẹ̀ tó dẹ̀ ń ṣe dáadáa, bóyá ṣe, ó di dandan kó ṣe àṣeyọrí.
Ó ti di dandan kó ṣàṣeyọrí. Ó dáa.
So torí ẹ mọ̀ pé iṣẹ́ yẹn náà kò lè ṣe kíni, kò lè fi pìtàn burúkú, ìtàn tó máa dáa, tó máa ṣe é ṣe, tó máa jẹ́ pé òun gan ṣe kíni, á tún fi lé ọmọ ẹ̀ lọ.
ọmọ lọ́wọ́.
Àbí tó bá jẹ́ pé iṣẹ́ tá ń sọ yóò dáa ni. Èyí tó jẹ́ daddy tèmi, ó sì ń ṣiṣẹ́ yẹn náà, ṣùgbọ́n àwọn customer kò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Kò dàbí
Débi pé tó bá rán wọn iṣẹ́ mi, èmi ló máa pè pé à, ọmọ mi ó yá lọ take over because àgbà tí ń dé. So
Ẹ ṣé bàbá wa. Ní orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni, gẹ́gẹ́ bí a ti ṣe sọ lẹ́ẹ̀kan síwájú wípé ní àwọn oníṣẹ́ ọwọ́ oríṣiríṣi onírúurú ni à ń gbé wá sórí ètò. A dẹ̀ máa ń tọrọ àǹfààní kan lọ́dọ̀ àwọn ọ̀gá ọ̀gá tí a máa ń gbé wá. Kí ni àǹfààní náà? Ni wípé tí a bá rí ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ láti ọ̀dọ̀ wa wá, àǹfààní ọmọ mélòó lẹ lè fún wa, tẹ lè bá wa kọ́ níṣẹ́ ní ọ̀fẹ́ ọ̀fẹ́? Nítorí pé pàápàá àwọn ọmọ ìsìn náà àtàwa òbí, ọmọ bá náà ń fẹ́ kọ́ṣẹ́, táwọn òbí bá ní kò sí agbára owó táwọn lè fi rán wọn, òun làwa ṣe gbé ètò yìí kalẹ̀, táwa fi àǹfààní yẹn sínú ẹ̀. A ní kẹ́ ẹ bá wa kọ́ wọn níṣẹ́ lọ́fẹ̀ẹ́ tán o, kẹ́ ẹ tún wá ṣe freedom lọ́fẹ̀ẹ́, rárá o. Bá ẹ bá kọ́ wọn níṣẹ́ lọ́fẹ̀ẹ́, a ti mọ̀ pé ó di dandan ká mú nǹkan fún ọ̀gá tó bá dijọ́ òmìnira. Àǹfààní ọmọ mélòó gan-an lẹ lè fún wa?
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ohun tó dára jù ni pé tọ́mọ bá fẹ́ kọ́ṣẹ́, á gba form, á sanwó ẹ̀kọ́ṣẹ́, á gbé àwọn nǹkan wá bí biscuit ní, wáìnì ní fún àwọn bàbá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tí wá sọ yìí, torí a kàn wò pé nǹkan tí èèyàn bá fara ṣiṣẹ́ fún, àbí báwo ni wọ́n ń sọ òwe yẹn pé ohun tí èèyàn bá jìyà, ó kó máa tètè. Ṣùgbọ́n well, mo gba nǹkan tí ẹ sọ lóòótọ́ bẹ́ẹ̀ sọ pé kíni bọ̀, àǹfààní wà fún bí méjì.
Ọmọ méjì.
A sì lè gbìyànjú méjì.
Ó dáa. Torí àwa fúnra wa náà, a fi ń ṣèrànwọ́ fún àwọn ọmọ tó wà níta nísìnyí àti pàápàá jùlọ àwa òbí tí nǹkan pọ̀ ní ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí tẹ́lòmíì bá ro, ó máa gbé biscuit, ó máa ra gbá, ó máa ra àwo, wọ́n tún máa sanwó.
Ọmọ wọn ò ní lè lọ kọ́ṣẹ́, á kàn máa rìn kiri. Òun la ṣe gbétò ìkalẹ̀ yìí pé ní tí àwọn oníṣẹ́ ọwọ́ bá ti ń wá, wọ́n lè máa fún wa ní àǹfààní bóyá ọmọ méjì o mẹ́ta. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ fún wa láǹfààní ọmọ méjì. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun. Àwa ní rí jù báyìí lọ lórí ètò Àtẹ́lẹwọ́ Ẹni, nítorí pé kí ni àkókò bá wa dọ̀rẹ̀. Oníyán ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, àwa tá a jẹ́ náà a mà kú àìbínú. Mo kí ọlọ́wọ́ bọ́tìnì mi, Olúwa Riscot Olúwafúnmiláyọ̀, mo kí wọn. Àwọn ni wọ́n ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ àwọn orin tìrìnrìn tẹ́ ń gbọ́ yẹn. Àjọ wà nílé agbára náà ni. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹni tó jẹ́ kẹ́ ẹ máa rí mi wò kétékété lórí Facebook, YouTube àti Instagram. Òun náà ni Adéwálé Elégbèdé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Wálé Destiny Kádàrá. Mo dẹ̀ kí ọ̀gá mi pàtàkì pàtàkì náà, òun ló lórí gbogbo wa níbí, Olúwafisáyọ̀ mi òkàngá náà. Iléeṣẹ́ Àlìyámóyè TV and Radio, iléeṣẹ́ wa ò ní jóná. Òkè òkè lẹ́múrú sí, òkè òkè ní Àlìyámóyè TV and Radio máa máa lọ. Èmi tiyín ní tòótọ́, Ọlájùmọ̀kẹ́ Abbas, tí gbogbo àwọn èèyàn tèmi máa ń pè mí ní Yèyé Oge Federal. Èmi náà ni mo wá ń fi àkókò yìí dágbére fún yín. Ká má dágbére lékú lọ́wọ́ o, ká má dágbére lárùn lọ́wọ́. Mo ń dágbére fún yín pé níwòyí ìjọ́ mẹ́jọ, ká fi re pàdé o, ká fi ayọ̀ pàdé, ká má súré wára wa láṣẹ Elédùà. Bẹ́ẹ̀ ni, ó tún di ijọ́ mẹ́jọ. Ire o.
Kó mẹ́sìn mi o.
Ọmọ jẹ́ tẹ̀rọ̀lú.
Ọmọ olówó. Ẹ má gbàgbé o.